Me now. Waka dey go. Àti waka dey go. I say waka dey go. Waka. Waka, I say go. Àti.
A máa máa praise àwọn olè, àwọn ọ̀jẹ̀lú, àwọn ọ̀bàyéjẹ́.
Ihun tí a fi ẹlẹ́mọ̀ṣọ́ wọn ṣọ́ òun nìkan ṣọ́ kán má bàa kàn dín nínú iyọ̀.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ká já òun wa ó ti ń dàbí ègún ẹwà tọdún tí wọ́n ti fi ọ̀rọ̀ iná jẹ wá níyà.
Sọ àkókò tó táwọn èèyàn gbọ́dọ̀ sọ nǹkan tó bá jẹ́ ẹ̀dùn ọkàn wọn síta.
Bó ṣe wà ní jìkì náà ló wà ní jàǹgbà.
Àwọn tó yẹ pé àwọn gangan lẹ́ni ìkà, àwọn la máa ń praise.
Àwa tí a fi ọwọ́ ara wa tí a fi yàn wọ́n sípò, wọ́n dẹ̀ tún ń jagun lé wa lórí, wọ́n dẹ̀ tún ń lo agbára lé wa lórí.
Ẹ pè mí, máa fi nọ́mbà mi sílẹ̀. Ìgbàkigbà tó bá rẹ̀ yín jẹ, màá dúró síwájú tí máa kú sí ẹnu ẹ̀, màá mọ̀ pé mo ṣe ẹ̀tọ́.
Máa kọlu ìyá ẹ̀kọ́.
Kò ṣe pé ìta máa pè yín tẹ̀yìn gbé. Ọmọ àgbè.
Nàìjíríà ó ní láti tẹ̀síwájú, and àwọn kankan dẹ̀ lẹ́yìn akọ́gbọ̀rọ̀ a gbọ́dọ̀ máa change tá a bá fẹ́ kí orílẹ̀-èdè kó tẹ̀síwájú. Ó bẹ̀rẹ̀ láti inú ilé èèyàn kọ̀ọ̀kan. Òun náà ni wípé tẹ bá wo nǹkan àkọ́kọ́ tí gbogbo akọ́kọ́ kùnà, gbogbo wa akọ́kọ́ kùnà tá à ń pè ní ìfẹ́ Ọlọ́run, nǹkan tá à ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, a kùnà ẹ̀. Eléyìí bá máa sọ, wọ́n máa wá pé àfi òun, àfòun, àfòun, àfòun. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ pé fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹni. Kò sọ pé fẹ́ràn ẹ̀ ju ara ẹ lọ, kò dẹ̀ sọ pé fẹ́ràn ara ẹ̀ ju ọmọlàkejì lọ. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àti ọ̀gá o, àtọmọṣẹ́ o, èmi ni, èmi ni, èmi ni. Tí èèyàn kan bá wà ní ipò ńsìnyìí, tó bá wà ní ipò tó yẹ kó wò ó pé báwo ni ìlú yìí ṣe fẹ́ dáa, bí òun ṣe máa kó owó sápò ààrẹ ló máa lé. Kò kọ́ láti fi ẹ̀jẹ̀ ọmọlàkejì ẹ̀ ṣètùtù kóun lè dépò. Ṣùgbọ́n tó bá pé ìbẹ̀rù Ọlọ́run wà ní, kò ní sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo inú ilé dáadáa, láti inú ilé ní gbogbo àwọn nǹkan láti gbọ́dọ̀ ṣe àtúnṣe yìí. Tá bá tún wo àwọn àwa fúnra wa, a rí pé àwọn tí ò tọ́ la máa ń praise. A máa máa praise àwọn olè, àwọn ọ̀jẹ̀lú, àwọn ọ̀bàyéjẹ́, àwọn tó yẹ pé àwọn gangan lẹ́ni ìkà, àwọn la máa ń praise lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó bá jẹ́ èèyàn gidi, a kì í praise wọn, a kì í àti ẹ̀ kì í wò wọ́n pé wọ́n jẹ́ nǹkan kan láwùjọ. Kò sí, ẹ má máa ká dìbò fún pátì mọ́, ẹ ká dìbò fún ènìyàn tá mọ̀ pé ó lè ṣe. Ẹ gbàgbé nípa party, party will never help you. And Bíbélì dẹ̀ ti sọ kinní kan, ó ní ègbé ni fẹ́ni tó fi ẹlẹ́ran ṣe ìgbẹ́kẹ̀lé. Ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ṣe ìgbẹ́kẹ̀lé, kò sí ọ̀nà tó máa tibẹ̀ jáde. So ẹ gbàgbé nú ènìyàn kan pé yá pé èèyàn kan ni bàbá kan, èèyàn kan ni kinní kan kinní kan. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run nìkan ló lè ṣe. Gbé ojú ẹ sí ọ̀dọ̀ ẹni tó ní ẹ, ó di ọ̀dọ̀ kó ṣe é fún ẹ. But tó bá ti wò ó pé bàbá kan ò trust ẹ, you can never do it. Kò sí èèyàn kankan nínú gbogbo àwọn olóṣèlú wa yìí, wọn ò jà fún ẹ. Tó bá bí ní wọ́n ń jà fún ẹ, they are not fighting for your rights, they are fighting for their own pockets. So gbàgbé ń pa pé o fẹ́ dìbò fún party. Ẹ wo ẹni tí ó lè ṣe kẹ́ dìbò fún. Nígbà náà ni orílẹ̀-èdè yìí máa tó yanjú.
Àmọ̀ràn mi sí àwọn aráàlú òun ni pé ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ̀kọ́ gbígbóná gọ́ngbà mi ò máa ń fẹ́ sùúrù. Àìfẹ̀lẹ̀ kí bòsí dẹ̀ lélẹ́yìí láìfẹ̀rẹ̀ rẹ ní bánijó. Tí a bá fi ẹ̀lẹ̀ ní ọ̀nà tó tọ́ àti lọ́nà òfin láti fi kíbòsí wa, àwọn èèyàn pọ̀ tí wọ́n ṣetán láti gbèjà wa. Ẹ má jẹ́ ká fa wàhálà, ká má fàdààmú. Tí a bá ti rí ẹnì kankan tó ṣèyànjẹ fún wa, àwa ètò yìí á gbé kalẹ̀ láti fi ṣèrànlọ́wọ́ fún gbogbo wa pátápátá ni. Kò sẹ́ni tó lè dájà yìí jà o. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa pátápátá la lè fi ja ìjà yìí. So ẹ má yẹ ká fa wàhálà, ká má fàdààmú. Torí ńgbà tẹ́ bá ní pé ẹ fẹ́ máa ja ìjà padà, ṣé ẹ mọ̀ wípé ẹ̀kọ́ gbígbóná gbà mí ó máa ń fẹ́ sọ̀rọ̀. Tí a bá fi ẹ̀lẹ̀ ṣe, a máa rí yanjú. Àìfẹ̀lẹ̀ kìbòsí láìfẹ̀rẹ̀ rẹ ní bánijọ́. Ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ṣe rí nǹkan tó ṣe kókó nílé ayé yìí, ó ní ìfẹ́. Tá bá ní ká wò ó, ẹ̀yà mẹ́ta ló wà ní Nàìjíríà: Yorùbá, Haúsá àti Ìgbò. Mi ni wípé tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, a ní yanra wa jẹ, a dẹ̀ máa ní lọ síwájú. Torí pé kí ni? Tí a bá ti nífẹ̀ẹ́ ara wa, a ní sọ pé à Yíbò lèmi, Haúsá lèmi, Yorùbá lèmi, ọlọ́pàá lèmi, alágbára lèmi, mi ò lágbára, jẹ́ kí n ṣe báyìí fẹ́yàn torí nǹkan kékeré tí mo ní. Ẹ understand? So tí a bá ti nífẹ̀ẹ́ ara wa, máa mọ̀ pé à ẹni yìí o, bí ṣe Yorùbá, bí ṣe Haúsá, bí ṣe any tribe, any ẹ̀yà tó tí kò bá jẹ́ ní orílẹ̀ Nàìjíríà, èèyàn mi ni. Even aláwọ̀ funfun gan, Ọlọ́run ló dá gbogbo wa. We are all the same. Gbogbo wa, kò séyàn tó máa gbélé ayé yìí tó máa jù sílé ayé yìí. Gbogbo wa náà la máa kú lọ́jọ́ kan, ṣùgbọ́n nǹkan tá a bá ṣe nígbà tá a bá wà láyé, òun ló máa kù nígbà tá a bá kú.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, à ń láti ká já òun wa. Ó ti ń dàbí ègún, ó ti ń dàbí àléébù ipe nínú agbègbè táwọn ìta ń pè ní Nàìjíríà. Ẹwà tọdún tí wọ́n ti fi ọ̀rọ̀ iná jẹ wá níyà, ẹ̀tọ́ àwọn èèyàn ni, kò ń ṣe nǹkan tá a ṣe máa béèrè fún àbí táwọn olóṣèlú máa fi campaign. Àmọ́ látìgbà tí wọ́n ti fẹ̀tọ́ yẹn dù wá, ẹ wò ó, látòrí àwọn bàbá tó bí mi, bàbá bàbá tó bí mi, dorí àwa, a jáde sí títì rí pé ká tiẹ̀ fẹ́ dún ẹ̀kọ́ àrọ̀ rí. Ìyẹn ní pé ìbẹ̀rù àti ìdákẹ́jẹ́ ó ti jẹ́ àìsàn, ó ti jẹ́ nǹkan tó ti bára bárakú. Àwa ti rò pé bẹ́ẹ̀ ló ṣe gbọ́dọ̀ máa rí, torí wọ́n á ní tó bá sọ, wọ́n á yìnbọn pa ẹ́. Ẹ jọ, gbàtà tí sọ náà, gbàtà ti dákẹ́, sáwọn èèyàn kú ni? Nígbà tá a ti sọ, ṣé àwọn èèyàn máa kú ní ilé ìwòsàn tó jẹ́ pé bẹ́ẹ̀dì lọ́n wá fẹ́ lómi? Wàá dé ilé ìwòsàn mi, wá ní kò sí bẹ́ẹ̀dì tá a máa gbà sí, ẹgbẹ́ lọ́bọ̀ mi. Ibi tó ti ń yíwọ́, tó ti ṣe ọgbà ẹ̀, wọ́n ti lọ, ènìyàn á kú. Àwọn èèyàn kàn kú ní ikú àìtọ́jọ́. Ẹ wo àwọn ọlọ́pàá, sójà, àwọn DSS, àwọn EFCC, wọ́n á fẹ́ múyàn, wọ́n á máa lùyàn lùkulù. Òfin ò fààyè gbọ́lọ́pàá láti máa nu ẹnikẹ́ni. Tàbá ọ́ní tàbá bá aṣaran wí, ká bá aṣaran wí. Gbogbo nǹkan tí ó wà nínú police station náà, bó ṣe rí, kò ń ṣe bó ṣe yẹ kí police station ṣe rí nìyẹn. Police station tó jẹ́ pé gbogbo ẹ̀ ó máa ṣókùnkùn, kò sí toilet ńbẹ̀, kò sí laptop, kò sí kọ̀ǹpútà, kò sí ẹ̀rọ alátagbà, kò sí fóònù. Ọlọ́pàá ò níbọn, wọn ò ní kit, wọn ò ní walkie-talkie, wọn ò ní rédíò. Gbogbo ẹ̀ kàn ń ṣe, ó kàn polúkúmuṣu. Ìdí rèé tí a ṣe wò pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, à ń láti bẹ̀rẹ̀ sí ní jàfẹ́tọ̀ aráàlú, ká bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ síta. Táwọn bíbí bá dúró dáadáa, wọ́n á ṣe dáadáa. So gbogbo eléyìí, òun làwọn nǹkan tí à ń láti rò, tá à ń láti rò dáadáa, tá à ń láti ṣe.
Orúkọ mi ni Kẹ́mi Afọlábí, òṣèré orí ìtàgé ni mí, ìyàwó ilé ni mí, ìyá ni mí. Mo nítara àwọn èèyàn, mo nítara ọmọ, mo nítara ọkùnrin, mo nítara obìnrin. Ìdí nìyẹn tó gbé wa dé ibí báyìí. Gbogbo nǹkan ti da ojú rú. A fẹ́ káwọn èèyàn mọ̀ wípé it is not business as usual. Gbogbo bá ṣe ń ṣe nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó láti yàtọ̀. Ẹ ti ń dákẹ́jú, ẹ kì í ṣódì, ẹ kì í ṣódì. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ èmi àti ẹ̀yin kó tó kan àwọn ìjọba wa. Tí a bá ń sọ̀rọ̀, ó rọ́mọlàkejì ẹ tó ń ṣe nǹkan burúkú fún ogbójú kúrò ń bẹ̀, ó máa padà ṣẹlẹ̀ sí ìwọ náà tí ò dẹ̀ ní sẹ́ni tó máa dúró fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àìbìkítà òun ló ń pa á lára. Àbìkítà, As ọmọ ènìyàn, a mọ ẹ̀tọ́ wa. As ọmọ ènìyàn, a mọ nǹkan tó yẹ ká ṣe fún ìjọba, a mọ nǹkan tó yẹ kí ìjọba ṣe fún wa. Ìdí nìyí tá fi ń polongo, tá fi ń sọ̀rọ̀, tá fi ń pariwo fáwọn èèyàn wípé gbogbo nǹkan yìí ló ti ní bó ṣe ṣe. Tọ́lọ́pàá bá gbá ẹ lójú, ó níbi tó lè lọ. Àmọ́ àwọn èèyàn wọn máa fọwọ́ pa ni, wọ́n tún lọ nìyẹn.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ọlọ́pàá á máa béèrè, ẹ fún mi ní fóònù ẹ, mo fẹ́ wo nǹkan tó wà nù ẹ. Ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ àti tú fóònù ẹnikẹ́ni, àfi tí ilé ẹjọ́ bá pàṣẹ pé kí wọ́n lọ tú wò. Ó lòdì sí òfin. Àmọ́ kí ló dé ta dákẹ́? Ẹ wọ̀ ọ̀rọ̀ NEPA láti jẹ́ ọjọ́ yìí, láti almost 50, 60 years tọ́nà NEPA ti rí bó ṣe rí, ká má rí àwọn èèyàn 1 million cash fún NEPA, tó dẹ̀ pé tí iná bá wà, ẹ mọ iye adúrú iṣẹ́ tó máa mú wá. Ṣe mọ bí hospitals wa ṣe máa better? Ṣe mọ bí àwọn ètò security ṣe máa tó máa gbìyànjú? A dẹ̀ dákẹ́ síbẹ̀, a dẹ̀ ń bẹ̀rù.
Wà tó ẹ pé ìjọba provide, but a kì í mọ̀ òun là ṣe kí n ṣe ṣe understand? So ìdí tá fi jáde nìyẹn pé òkè àwa tí gẹ́gẹ́ bí ojú tó ń mọ̀ àti ohun wa táwọn èèyàn nífẹ̀ẹ́ sí pé ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀, kò sẹ́ni tó fẹ́ anybody lówó, ṣe understand? Kò sẹ́ni tó fẹ́ anybody lówó, but pé àwọn tó nífẹ̀ẹ́ wa ìbẹ́ ṣe rí mi sí ẹ̀rọ kí mi inú yín dùn. Kí ni nǹkan tó mi fẹ́ ṣe fún yín tí màá lè fún yín lówó? Òun ní pé kí n jà fún ẹ̀tọ́ yín. Àmín. So nǹkan tí gbogbo kí wà fún about nìyẹn, pé àwọn ọlọ́pàá wọn lẹ́tọ̀ọ́ àti ṣe àwọn so many things wọ́n máa ń ṣe, but ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀yin àtẹ̀mí, tó pé ẹ̀yin náà sí bóyá ó yẹ kẹ́ san owó kan fún ìjọba, ẹ̀ san bíi tax, iye tá a bá ń gbà, iye tá ẹ̀ make inú ẹ̀ kẹ́ fún ìjọba díẹ̀, tó pé ẹ̀ wá sọ yẹn, ọlọ́pàá wá wá pé à wọ́n fẹ́ máa gba bribe lọ́wọ́ yín, of which tẹ́wọ́n ti ṣe ọkọ̀ tó yẹ ká ṣe, kò sí nǹkan tó máa jọ bẹ́ẹ̀. So ó dá bẹ́ẹ̀ fún àwọn èèyàn ni pé ṣe ti understand? So òun ní nǹkan tá à ń ṣe, ṣé bóyá máa rí lọ títí láéláé? Kò síná, ẹ̀yin náà wò ó sìn, kò ní síná, kò sí nǹkan kan. Àwọn máa sọ pé Ọlọ́run á bá a ṣe ìjọ òun làfẹ́ ìjọ òun lọ́lọ́run kò fẹ́ bọ̀ọ̀lẹ̀.
Ó fẹ́ sọ̀kalẹ̀ wá bá wa ṣe.
Ṣe ti understand? Àwọn ọmọ ọ̀tá ló ń dà yín láàmú náà, tí ìjọba bá fún wọn níṣẹ́, èyí tó bá fẹ́ kọ́ṣẹ́ inú wọn kó lọ kọ́ṣẹ́, èyí tó fẹ́ ṣiṣẹ́ ọwọ́, tó bá ti busy, wọn ò ní lórí bá fẹ́ jalè. Ṣe ti understand? Ìlú òyìnbó, gbogbo àwọn ọmọ wọn, ó lówó tán fún wọn, ẹ understand? So ó lè ṣẹlẹ̀ mí báyìí náà.
Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run á jó.
Báwo yẹn ń san tax?
À ń san o, èmi náà san tax.
Wọn wà ní uniform kan, mo ti rò pé àwọn olè olè olè. Wọ́n ní ẹ níbo ni mò ń lọ? Mo ní mo lọ sí Vision tó ṣàyẹ̀bù mi dé station ní ọbẹ̀ sì máa nà mí, tó ṣe gbowó lọ́wọ́ mi lọ́nyà pé mo fẹ́ lọ ṣaṣẹ́wó ni. Ọjọ́ kejì wọn náà mi kọ́kọ́ tó wá bail mi lọ́jọ́ yẹn.
Kí ní nǹkan tí ẹ̀yin ṣe sí?
Mi ṣe ní tí mo kàn fún wọn lówó náà lọ́dẹ̀ release mi.
Nítorí pé ẹ̀mọ̀ ẹ̀tọ́ yín, wọ́n gbowó lọ́wọ́ yín, wọ́n fi àjùlọ wọ̀nyí. Ọlọ́pàá is to protect you. Wọ́n ń ṣọlọ́run, wọn dẹ̀ ń ṣọ̀gá yín. Ọlọ́pàá is to protect you. Àwọn nǹkan tí ẹ mọ̀ ẹ́, àwọn nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ò jẹ́ ká ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ mọ̀ ẹ̀tọ́ yín. Ẹ̀tọ́ yín ni pé àwọn ibì kọ́kọ́ wà tí ìjọba
Ṣe bẹ́ẹ̀ tún ibi báyìí lọ́jọ́ yẹn. Ọkọ̀ máa ra àtúwà gan.
Àwọn ibì kan wà tẹ́tí lè lọ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ yìí. A máa fún yín láwọn information yẹn.
Àmọ̀ràn tí máa fún yín ni pé, àmọ̀ràn tí máa fún yín ojú pé irú ẹgbẹ́ wa yìí, irú nǹkan bẹ́ẹ̀ la fẹ́ dẹ́kun ẹ̀, wọ́n dẹ̀ máa ń jà fún. So ẹ ní láti darapọ̀ mọ́ wa. Kò lè ṣe é pa òyìnbó, kò ṣe pa mo lówó, kò ṣe pa mo yàn mọ̀yàn. Ẹ̀yin fúnra yín gangan ẹ pẹ̀ lára ìlú yìí. So ó láwọn irú bá ṣe jáde sí gbogbo ara níbi tó yẹ ká lọ àfààyè lẹ̀ fún nǹkan báyìí. Tẹ bá ti gbọ́ pé nǹkan báyìí ti wà, ẹ máa wá àyè bó jẹ́ kébi pa yín jọ yìí ni ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́, torí pé tí ẹnu wa bá kò báyìí ni ìwà àbàjẹ́ máa dẹ́kun. Bọ̀ nítorí pé ó ṣẹlẹ̀ sí ẹ̀ẹ́dákẹ́ sínú ilé, òun làwa sọ pé gbogbo wa gbọ́dọ̀ ká dẹ́kun pé a máa dákẹ́. Ẹ a máa fún yín nọ́mbà wa, ó ti yé yín, ẹ àfún yín ẹjọ́ ìwà, ó ti yé yín. So ẹ máa ẹ̀yin náà kẹlẹ̀ rè, ẹ̀yin náà ní máa.
Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, a máa document ẹ̀, a dẹ̀ máa present case yẹn, ṣe understand? Àwọn so tó bá wà pẹ̀lú wa, àwọn information tó yẹ kẹ́ mọ̀, ẹ máa mọ̀. So ọlọ́pàá ò ní halẹ̀ mọ́ yín, káyọ̀ ló máa halẹ̀ mọ́ yín, tó pé wọ́n níṣẹ́ títí wọn, àwọn náà níṣẹ́ títí wa.
So a lè join.
Bẹ́ẹ̀ni, of course.
Tọ́lọ́pàá ló fẹ́ arrest, ẹ má bàa wọn ṣagídí, ẹ bá wọn débi tó yẹ kó máa lè morúkọ wọn àti bí wọ́n wà. Ẹ bá ti mọ̀ nǹkan tó bá ṣe fún yín, ẹ ṣe àjẹ má ṣàfihàn lẹ̀, ẹ wáyè láti kọ̀ pè wá, a máa ká ọmọ bẹ́ẹ̀.
A máa ká ọmọ bẹ́ẹ̀.
Wọ́n wá ní kí ló dé tà ń tajà di 10.
Ẹ̀tọ́ yìí láti
Kí ló dé tà ń tajà di 10? Mo ní ṣe
Orúkọ àti nọ́mbà tó wà lára wọn yẹn ní kẹ́ asórí. Orúkọ àti nọ́mbà tó wà lára wọn yẹn ní kẹ́ asórí. So àti oye yín.
So anytime a wá ṣàlàyé, àti pé èyí náà ẹ máa wà more informative. Ẹ máa àwọn nǹkan, ẹ máa tẹ̀lé nǹkan.
Ẹ jẹ́ fún yín káàdì, fún yín káàdì.
Wọ́n máa fún yín gbogbo ẹ̀, ṣe ti gbọ́?
Ẹ fún wa ní details o.
So máa fún yín details, ẹ máa lè mọ àwọn information yẹn, so ẹ ní láti bá wọn jà.
Break the silence. Àwọn ẹ̀rọ alátagbà wà ń bẹ̀, ẹ lè pè.
Bọ̀ kò ṣe pé ìta máa pè yín tẹ̀ ní gbé.
Wọ́n máa gbé.
Tẹ bá pè, bóyá mo ṣiṣẹ́ lọ́wọ́, ẹ text.
Ẹ text.
Oye yín, kẹwàá lè
Ẹ send message.
Àìmọye irú nǹkan bí wọ́n máa ń
Àfún yín nọ́mbà mi, so anytime tẹ bá pè wá, a máa dìde fún yín. Ìyá oní jọ yín. Kó jọmọ ọ̀tá gan.
Máa kọlù.
Kó jọmọ ọ̀tá gan.
Ìyá ẹ̀ pọ̀ jù. Ìyá ẹ̀ pọ̀ jù.
Sọmọ Ìjẹ̀bú ni ẹ̀wẹ̀, so bó ti wá á dá wa Á ní ṣíṣe.
Ìjẹ̀bú èmi wà. Èmi ó ń dá. Àṣẹ. Àṣẹ.
Lábẹ́ òfin, ẹ̀tọ́ yóò sọ pé tọ́lọ́pàá bá sọ pé àwọn fẹ́ arrest yín, ẹ̀tọ́ yóò dúkọ́, kò yẹ kẹ́ bá wọn ṣagídí, ó yẹ kí wọ́n bá wọn ṣe mọ̀. Ṣe mọ̀ pé ẹ̀tọ́ yín ni láti ní àǹfààní sí iná, 24 hours power supply. Okay. So àmọ́ tí wọ́n kàn máa gbà yín ni pé gbogbo àwọn ẹ̀tọ́ yín tẹ́ mọ̀ àti tẹ́ bá mọ̀, kẹ́ try láti wá. Tẹ́ bá lọ sí àwọn website tó ní ṣe pẹ̀lú human rights, tẹ́ bá mọ̀, kẹsàn-án kọ́ máa yín bá yín tẹ human rights, kó sọ fún yín, kó ṣàlàyé fún yín. Tẹ́ bá rí àwọn irú ìgbìmọ̀ báyìí, kẹ́ wà ń bẹ̀, kẹ́ darapọ̀ mọ́ wọn. Àsìkò téèyàn máa káwọ́rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà pé ó ti bàjẹ́, kò lè dá mọ́. Béèyàn bá ní Nàìjíríà ti bàjẹ́, kò ṣe orúkọ yẹn ló bàjẹ́, àwa gangan táwa nú ẹ̀ la bàjẹ́. So aláti bẹ̀rẹ̀ sí fi àyè lẹ̀, àwọn ìgbìmọ̀ kan wà, ètò tó bá ṣe tó bá ẹjẹ́ àpàdé báyìí káfẹ́ ẹ̀dùn ọkàn wa hàn. Ẹ máa wá àyè, bó jẹ́ kẹ́ bá sì wà dá kẹ́ bá wà pàtẹ kẹ́ lọ ṣe, ó pè ju pé kó jẹ́ pé party party nìkan la máa ṣe. Àwọn nǹkan báyìí ló lè jẹ́ kí ìlú gbòòrò. So bẹ́ẹ̀ ṣe ń mọ ẹ̀tọ́ yẹn, ẹ tún máa tọ́ láti dáàbò bo ẹ̀tọ́ ẹnì kejì náà. Ó ti yé yín mà.